Yeah, good morning, good morning, good morning, everyone. Happy New Month. Fídíò yóò ní pọ̀, kékeré lásán ni. Mo rí fídíò kan náà send sí mi lánàá. Ok, ẹ̀gbọ́n táwọn bá nígà ẹ̀yin lẹ́ni fídíò yìí. Mánéjà eléré ńlá tuwálé o. Mo kì í bàbá. Bàbá táwọn bá nígà, àwa like yín gan o. Wàláì. Ẹ̀gẹ́ bí èmi bí ẹnìkan. Mo like yín gan. Sátá o. Bálíngà. Mánéjà eléré ńlá. Ìbàrẹ̀ 1 million pé mo gbọ́ sókè. Mo like yín gan. Bàbá. Ṣùgbọ́n mo rí fídíò kan tẹ́ ṣe, fídíò yẹn kò bá wa yé nu ẹ jojú àwa yé o. Torí personally rú èmi, mi ò expect ẹ sọ̀rọ̀ nǹkan báyẹn o. Ẹ dẹ̀ lè sọ lọ́yẹ kẹ ọ ìyó mi fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ kan, ọ yẹ kẹ fọgbọ́n sọ ni nà bàbá. Afọ́jú gan tó bá gbọ́ nǹkan tẹ́ sọ yẹn, bàbá, yóò bí tẹ́ direct ọ̀rọ̀ sí o. Ẹ̀yin sọ wípé kí wọn ò ní tẹ́lọ́rùn kan lọ jẹ̀gbẹ́ pé wọn àlẹ́ sọ, kò sẹ́ni tí ó mọ̀ pé Àyànkúnlé Kúnlé Àyànlọ́wọ́, Àyànkúnlé Àyànlọ́wọ́ lè ń bá wí. Ẹgbẹ́ sábàlígà sátá, ẹni ọ̀rọ̀ tó bá ti kàn mọ́ ti tó bá ti jọmọ́ ti Àyànkúnlé yẹn, bàbá, bẹ́ẹ̀ni bọ́dẹ̀ bá ti gbẹ́nu sí, àwọn gan máa ti ẹnu bọ̀. Àtò búyà tó rí yín fín ẹ̀rẹ́ má sọ̀rọ̀ ẹ̀mọ́ ẹ̀gbọ́n ẹ̀rẹ́ kì í bí nìkan kan ẹ̀gbọ́n mi rẹ̀ jẹ́. Kódà ẹni tẹ́ manage gan bá wà sí ẹ̀gbọ́n ẹ̀ lẹ́jẹ́, kò yẹ yín. Ẹni àwọn olórin yẹn, ẹni wọn ò ní tẹ́lọ́rùn, accepted, àgbà wọn ò lè ní tẹ́lọ́rùn náà, torí wọn ojú wọn ò fọ́, wọn nìkan tó ń wọlé lórí stage, wọn dẹ̀ nìkan tá ẹ̀ tẹ̀ fún wọn. Ẹ wá ń fira yín kàn pé ẹ gbalé, ẹ ti gba mọ́tò mẹ́ta, fáàsì lè fẹ́yìn náà, fáàsì lè fẹ́yìn ẹ̀gbọ́n mi, fáàsì lè fún yín. Mánéjẹ lẹ́yìn ńlá nìyí náà. Ẹ̀ ń sókè kí làwọn ẹlẹ́rìí yẹn, kí ni wọ́n rí àwọn onílù yẹn? They are also a professional láì yára tiwọn, ọ̀gá ni wọ́n náà. Ẹ̀gbọ́n mi, ẹ bẹ́ẹ̀ ká gbẹnu sọ́rọ̀ Alhaji Pasuma o, torí bá wa sí ìjọba òkè káfàṣà ìbárẹ̀ ọ̀gá ńlá. Àfẹ́ràn ẹ̀gbọ́n gan, àdèmọ́lẹ́ àfẹ́gbọ̀n, àdè respect wọn gan, tó lẹ́gbẹ̀ẹ́ fúnra rẹ̀ ó máa ń respect èèyàn. Kò yẹ yín sìn. Ẹ má gbẹgbẹ wá sórí social media. Ẹgbẹ́ yòókì fẹ́ kọ́ ké kò tó dọ̀tí ẹgbẹ́ yẹn bẹ́ẹ̀ ni kẹ́ dọ̀tí ẹgbẹ́ yẹn máa jáde fẹ́ nìyẹn. Ẹ má dọ̀tí ẹgbẹ́ yẹn o. Ìgbà tẹ́ ẹ bá sọ, ẹ wá ń dàrẹ́ jọ̀rọ̀ sí Kúnlé Àyànlọ́wọ́ kọ́ lọ jẹgbẹ́. Ẹgbẹ́ ẹjọ́ ni fẹ́ dàrẹ́ jọ̀ tó fẹ́ block oore ọ̀tún wọn nìkan ti Kúnlé sọ kó torí ẹ̀ kó mórí wá, kó mórí wá, kó fọrùn lẹ̀ kó ń gẹ́ lọ jẹgbẹ́. Ẹgbẹ́ kẹ́ni ẹgbẹ́ lọ jẹgbẹ́ bẹ́ẹ̀ náà yẹ sọ ni slang yìí ni. Ẹ tó bá sọ pé ti Kúnlé báwo kó ń gẹ́ lọ jẹgbẹ́. Ẹgbẹ́ kí ẹ jẹ́ kí n bí ẹgbẹ́ tábà nìga. Ẹ má sọ̀rọ̀ Àyànkúnlé o. Tó ẹ pé ẹ sọ wípé gbogbo wọn, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jẹ̀mọ́, tẹ́ bá ń darí gbogbo ọ̀sìn gbogbo wọn, wàhálà ìlú ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọmọ ìkíní kan tó bá gbọ́ fídíò tẹ́ ṣe yẹ yóò mọ̀ pé Àyànkúnlé Àyànlọ́wọ́ lẹ̀ ń bá wí. Kò dẹ̀ sẹ́ tó bá gbọ́ Àyànkúnlé yẹn wá táwọn àgùn ní bá gbẹ́nu bọ̀, tó bá ti gbẹ́nu sí àbẹ̀tẹ́nu sí. Ẹgbẹ́ fẹ́ bí náà question kan, ẹni pé ẹ máa ń lọ wọlé lọ bá bàbá sí right now. Àbúrò yín ni, ọ̀rẹ́ yín ni now, lóòótọ́ ọ̀gá yín ni. Ẹ sọ̀rọ̀ pa loyalty lóyà dá àwọn akẹ́tà wà lóyìnbó and lóyà, ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ṣe máa ń wọlé lọ bá bàbá sí ni ogbà àwọn báyìí tó kú lè wọlé lọ bá. Gbogbo friendship yín, ọ̀rẹ́ tó wù kẹ́ ẹ ṣe láyé, orí stage lẹ́tí máa ń ṣe. Ìgbà míì tẹ́gbà yẹn lóṣù kan, ṣé bá wá sílẹ̀ àwọn ọmọ iṣẹ́ tó bá rí wọ́n lè má ní ju méjì nu wọn kó tí ó bá kó wà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ yẹn fọ́ṣù 2 tẹ́gbà níṣẹ́. Gbogbo ẹjọ́ bá rẹ̀ ẹjọ́ ṣeré orí stage ni. Ẹ̀yin lè wọlé lọ bá wá sí at any time. Òfin wà lù báyìí yìí, sọmọ báyìí kan lè pè bá wá sí, ẹ̀yin ló máa pè náà. Ìjà ìgbà kan pè bá wá sí. Ẹgbẹ́ má sọ báyẹn mọ́ o. Àwọn ìbá ń bú yín o, àgbàlagbà nìyí, àdẹ̀pẹ́ yín lé gan. Ìgbà tẹ́yìn náà lu jazz àmọ̀ yín, àwa náà ti pẹ́ ọjọ́ àgbẹ̀kú, àwa náà ti pẹ́ nínú ó ti pẹ́ o. Ìgbà tẹ́yìn lu jazz níbi 35 years ago, 40 years ago, àwa kéde àwa wò yín gbà yẹn tẹ́yìn lu jazz.
Èrò náà fún yín, ẹgbẹ́ ní sọnà ẹlẹ́kì rówó. Ẹni kúlà rẹ lọ́mọ ń ta ṣèbó olóni ló ń jẹ yín máyé? Ṣé kìí ṣe olórin yẹn ló ń jẹ yín máyé ni? Ṣé olórin yẹn lówó ni? Kò síbẹ̀ tó olórin yẹn lówó, wọ́n fọwọ́ pé kódà wọ́n lọ bẹ̀ pé ẹ̀jẹ̀ wọn ṣeré fún yín, wọ́n nà lówó lójú àgbo. Òun àti mọ́níjà ló ń jẹ́ náà. Ẹ̀yin mọ́níjà òkè ṣọ́ọ̀tì lẹ́yìn eléré. Ẹ̀gbọ́n táwọn ẹ jẹ́ kí n bí léèrè. Ẹni kan lóyà ẹ ti gba mọ́tò, ṣé ó gbé wọn ló lè gba mọ́tò? Lóòótọ́ ní sábà lóyà fáwọn fans. Kúnlá yẹn lọ́wọ́ náà sọ ó láwọn fans òun tó bá fìlù kì wọ́n náà máa fóun lówó, náà máa sọpọ́tì òun. Ṣé òun nìkan ni? Ẹ̀gbọ́n tẹ́ bá kó ogun wọn pọ̀, mi ò ní sọ̀rọ̀ o. Dẹ̀ fídíò yẹn ẹ ti di pákéjì yẹ láti ṣe fún Kúnlá yẹn lọ́wọ́ lẹ́yìn kí n dá yín lóhùn. Ẹ jẹ́ kí n bí kankan. Lẹ́tínà làwọ̀ ẹlẹgbẹ́ ọ̀gá ńlá tó kú níbi 3 years ago or 2 years ago, ó lọ Canada, gbogbo ló bá wà sí lọ, kò síbi tí bá wà sí lọ tó kì í mú dání. Bójú òní bójú ẹ̀ kan ní àwọn promoter ní pé kó mú dání, kó mú ẹlẹgbẹ́ oníṣẹ́ ọmọọṣẹ́ kan dání, sínú àlọ́ ló máa mú lọ, torí ibi tí pàṣẹ bá wà ló máa gbé ló máa wà. Ìgbà mi pàṣẹ á fẹ́ sọnù, àlọ́ ló máa gbé sọ́nà. Àríbi tó sí sígbà tó kú náà. Ẹgbẹ́ mi tábà nígbà ibi tó sí àlàó sí yẹn, òun ló kọ́lé yẹn lóòótọ́, pẹ̀lú gbogbo ibi tó lọ yẹn for years, over almost going to 30 years tó fi ṣe pẹ̀lú àsìkò tó kú. Ṣe wúlò ẹ̀rọ kọ́kọ́ ìlànà bẹ̀rẹ̀ wọ̀ yẹn àárín náà títí ẹlẹ́kù yẹn ṣe fi tó kọ́kọ́ ṣẹ́nu gbó yẹn gẹ́gẹ́ ẹ̀rọ kọlọkọlẹ sí. Ẹ̀gbọ́n mi, wọ́n á complete ilé yẹn náà, kè complete yẹ èrò wọn rí tó ẹgbẹ́ ló ṣe owó ẹ̀kọ́ complete yẹ pa ilé yẹn. Ibi tá lọ sí sí nìyẹn, àrí ilé yẹn náà ṣẹ́ẹ̀fì lè wọlé kúnra yẹn lọ́wọ́. Ẹgbẹ́ mi, mo tún wá bí question. Ìgbà tí ẹni bára sí kéde kan bára sí lọ́yà, ìgbà tí second manager, brother mi Àwòkọ́ Waheed, your blessed memory, may your soul continue rest in peace. Ìgbà táwọn kò kú, Àwòkọ́ wà pẹ̀lú Paso for almost 40 years now. Rent làwòkọ́ ń gbé. Ìgbà táwọn kò kú, tí ẹ̀yin bá wà sí àtàwọn crew tẹ́ lọ kí ìyàwó Àwòkọ́ ńlẹ̀, ẹ wọ́n ló sì túrú Àwòkọ́ ìyẹn tó akéré. Nígbà tó mọ Àwòkọ́ as she big as her, wọ́n yẹ kí tó yẹ tóbi tó yẹ tó wá kí bá wà sí, ẹ̀yin náà ẹ̀ ń sọ fún bá wà sí pé ọmọ Àwòkọ́ nìyẹn. Bá wà sí òun ọmọ ìnáwó ó ní à ṣé olóbi ọmọ eléyìí wọ́n ní bẹ́ẹ̀ láìsẹ̀ ń sọ fún ẹ lọ wo fídíò lórí YouTube náà. Bá a sọ ọmọ mẹ́rin náà ṣé tó gbé bá wà sí ó close máa wò kó bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀ ń wọ bẹ̀ jáde, ẹ̀yin lọ́mọ ń ba náà kọ̀yẹ́ kó mọ́ máa wò kó ni wọ́n yẹ pé ok sọ́mọ ẹ̀ lélẹ́yìí for over 40 years lọ́ fi ṣẹ́ pẹ̀lú bá wà sí kíkú tó yọ wà láwò. Ẹ̀ wá ń sọ̀rọ̀ Táyé Currency jáde náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta Currency jáde, wọ́n ní 3,500 ní Currency máa ń fáwọn. Tẹ́ ẹ bá lọ play méjì, ọ̀sán àárọ̀, ọ̀sán àtàlẹ́, àwọn àgbà 15 lẹ́ka náà rí chance lọ káyà tàbí jámọ́ lọ́wọ́. Kọ́sọ́ ìdí Sàràfà kí ló ní lẹ́yìn tó fi kú ẹ̀yẹ ẹ̀yìn tó ti kúrò kí ló ní bẹ́ẹ̀ wàá di olómele yín, gbogbo eyín jóná mọ́lẹ́ ní báyìí. Bọ́ọ̀sì kọ́ta yàrá kan ló ń gbé ní Kásùmù làgègè. Ọ̀rẹ́ mi ni, mo mọ̀ dáadáa, ọ̀rẹ́ mi ni wàá di olómele, wàá di olómele, Kásùmù ló ń gbé lágègè. Tẹ́ bá dé tẹ́ bá lọ sí Pen Cinema, kí wàá ní kẹtẹ sọ. Ẹ̀gbọ́n mi, báyìí wo lẹ́yìn sọ pa ẹ̀, gbogbo yín ẹ̀jú 25 lọ tẹ́ wà lẹ́yìn pàṣẹ yẹn láwọn báàdì yẹn. Ẹ̀gbọ́n mi, tẹ́ ẹ bá ń fún ẹnì kọ̀ọ̀kan wọn ní 30, 20, 20,000, kò tí ì tọwọ́ tí ẹnìkan oṣù tó ná fi lójú aago. Àà, kí ló dé? Ẹ má sọ̀rọ̀ Mr. Kúnlọ́yà lọ́wọ́ ṣe pé àd respect yín, a ò tẹ̀ never respect yín. Ẹ̀gbọ́n mi, ẹgbẹ́nu kúnlé, ẹgbọ́rọ̀ kó lọ̀rọ̀ Kúnlọ́yà lọ́wọ́. Tá a bá ń ṣe lóore, ẹ jẹ́ kó máa ṣe lóore. Èrè bá bá nìyí, èrè fún wọn gbàgbé. Tẹ́ bá lọ jáka lọ tẹnu bọ̀rọ̀ àjùbà sálábì, àwọn husband tó ti bá iṣẹ́ wọn á gbọ́rọ̀ yín wá o. Mo ti fún pọ́ìntì méjì ń sìn, tẹ́ ẹ bá lè gbọ́, ẹ pè confirm ni mo sọ. Ẹ̀gbọ́n tá mi ò tó bu yín, mi ò ní kẹ́ ẹ mọ̀ jáde sọ̀rọ̀, anybody free láti sọ̀rọ̀, but ẹ máa direct ọ̀rọ̀ sí gbogbo wọn. Bẹ́ẹ̀ ṣe lè rówó kọ́là máa rówó. Ẹ sọ̀rọ̀ fídíò yín, ẹni Tẹ́ bá wo èèyàn báyìí lórí stage, bí sẹ́yìn bá jókòó sí, ẹnì kó bọ́lẹ̀, ẹni kó bọ́lẹ̀ yẹn ṣe é fún lọ́wọ́ ṣẹ́ pé ẹnì kó bọ́lẹ̀ o, kò bá ṣàgó 3 òru, kò bá ti rú bíi tídáwà kẹtọ́ ní kó bọ́lẹ̀, ṣe é fún lọ́wọ́. Family man ni o, ẹgbẹ́ wọn kò bá kún lé o. Èwo ló sanwó jù nù yín? Ẹ tó owó tẹ ẹ tó sanwó jù nù yín, ọmọ ẹ tó bá gbówó jù nù yín lórí stage ló gba 10,000. Bẹ́ẹ̀ bá lè pa 20 million, gbogbo tẹ̀ pín fáwọn báàdì yín tẹ̀ pín wọ́n mẹ́tẹ́ ni wọ́n ṣe kan ní o, kò ju ₦500,000 lọ. Gbogbo ẹni mo fi sọ, mo mà pa músíkì, mo bá mú orí fújì ni mo ṣe mọ́nìjọ lẹ́rẹ́ rí. Ọlẹ́ tó pín wọ́n jù ní 500,000 fáwọn báàdì yẹ báyìí pọ̀ tó ẹ̀ kí ju 25, ẹ̀ kì í pín ju 500,000. Bẹ́ẹ̀ pa 20 million, 500,000 ẹ̀ máa pín. Kò yẹ ìsìn wà Alhaji Wasiu Ayinde, ó ṣe pásítọ̀ fáwọn ọmọọṣẹ́ nínú owó tó pa, wọ́n ń dówó yẹn padà náà, wọ́n ń jánu owó ṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ló ṣe rí náà. Ẹ bá Kúnlé mi ìfẹ́ kọ́rọ̀ mi pọ̀ jù, ẹ má bínú, kábíyèsí bàbá bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ Kúnlé o, ẹ fi Kúnlé lẹ̀, ẹ sọ̀rọ̀ general, ẹ má bínú, I'm sorry,